KILARIGBO Live TV.
And whosoever liveth and believeth in me shall never die. Believest thou this? They shall hunger no more, neither thirst any more, neither shall the sunlight on them, nor any heat.
For whether we live, we live unto the Lord, and whether we die, we die unto the Lord. Whether we live, therefore, we are the Lord.
Let not your hearts be troubled. You believe in God, believe also in me. In my Father's house are many mansions.
I know that my Redeemer liveth, and that he shall stand at the latter day upon the earth. And though after my skin worms destroy this body, yet in my flesh shall I see God, whom I shall see for myself, and my eyes shall behold, and not another, though my realms be consumed within me.
For I am persuaded that neither death, nor life, nor angels, nor principalities, nor powers, nor things present, nor things to come, nor height, nor depth, nor any other creature shall be able to separate us from the love of God, which is in Christ Jesus our Lord.
Easy, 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 easy.
And I heard a voice from heaven saying unto me,
Hallelujah. Good morning, everybody. Can we, for those of us that are not rising, can we be upstanding for the opening prayer? The Bible says in Matthew 11 that let all who labor come to God for rest. As we have all come together to send our mom home, I'd like to take just 10 seconds to pray for ourselves alone and say, Lord, in any area of my life where I need rest, please give me rest. In any area of my life where I'm under stress, please give me rest. In Jesus' name. Almighty God, we thank you for an opportunity to be alive today and celebrate our mom and to send her home. We ask, O Lord, that at the end of today's program, we would all have joy in our hearts, not just for a life that has been well spent, but for our own lives and a revelation of who you are that transforms who we are in Jesus' name. Oh God, we thank you for everything, oh Lord. Thank you because today will be a day that we'll remember for good, for joy, for celebration. In Jesus' mighty name we have prayed. Amen.
Hallelujah. We'll go into a short session of worship led by the Oracles of Life. Shall we remain standing as we worship God?
Faithful God.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
KILARIGBO Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀, KILARIGBO ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. KILARIGBO Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.